Orúkọ tèmi ni Ṣèyí Ògúnyẹmí. Nígbà kan rí, mo jẹ́ bí ọmọ tí ó stubborn díẹ̀, tí àwọn òbí ò believe pé wọ́n lè bá mi nísìn. Mi ò jẹ́ ọmọ tó fẹ́ kàwé rárá rárá. Mi ò mọ̀wé o. I can't read, I can't write. But I can only write my name and my surname. Àwọn òbí mi kọ̀ mí, wọ́n ní mi ò lè ṣe nǹkan kan fáwọn, mi ò lè jẹ́ anything. But wọ́n ní bí èèyàn ṣe ń ro tiẹ̀ ọ̀tọ̀, bí Ọlọ́run ṣe ń ro tiẹ̀ ọ̀tọ̀. Mo good nínú business. Mi ò rí business tí mi ò lè ṣe. Mi ò mọ̀wé rárá. So tí n bá wà ní school, mo máa ń ronú bí mo ṣe máa rà, tí mo ṣe máa tà. So mo wá decide láti sọ fún wọn pé mi ò lọ school. I start my business with 13,000 naira with table outside. I don't have shop. Mo bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, mo bẹ̀rẹ̀ àjọ. Mo ra first freezer, mo ra second freezer, mo ra third freezer, mo ra fourth one, mo ra freezer dórí seven. Mo rent ṣọ́ọ̀bù mi dé 10 shops. Mo bẹ̀rẹ̀ sí ní rent ẹ̀ ní lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ní Èkó yìí lénìí, mo ti kọ́ ilé at the age of 23 years. My first building in Sango, Ìjókòó. My second building ní Ìkòròdú. Ilé mi nìyá mi ń gbé lénìí. Bàbá mi kú, mo bury ẹ̀ sínú ilé mi. Mo jẹ́ ọmọ tí wọ́n fẹ́ rí. I'm the woman leader of this community. Mo wá bímọ méjì. Mo dẹ̀ believe pé mi ò mọ̀. Ọ̀tá ọmọ mi, àwọn méjì ni. Tó bá rí wọn, you will give glory to God. Because ìwé tèmi ò mọ̀ yẹn, mo rí i pé ó dà pé Ọlọ́run kò pọ̀, ó kó sí wọn lórí. My first one is 12 years old. My second one is 8 years old. I can proud of them in anywhere. Torí ẹ̀ mo máa ń sọ fáwọn èèyàn pé tó bá bí ọmọ tó stubborn, má rò pé the end nìyẹn.